Ti mọ́ ara mi, ẹ̀gbéra nílẹ̀, iṣẹ́ ti yá. Ojúmọ́ ti mọ́, ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́nra jìgì ká túnra mú. Oníṣẹ́ ọwọ́, alákọ̀wé, gbogbo ẹni tó ń wáṣẹ́.
Ẹ kú ojúmọ́, ẹ mà kú òwúrọ̀ nínú ilé yìí o. Ṣe dáadáa la jí? Ṣe é jíire? Mo jíire lètò tó ń gorí afẹ́fẹ́ pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, lórí ìkànnì yìí, Utop Radio, internet radio tí ò gbàrà ẹnikẹ́ni dá. Mo jíire o pẹ̀lú ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A. Àní èmi gangan ni Excellent Abiodun Adédìméjì Àdìsá, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ohun tí ò kí ṣùgbọ́n tó milẹ̀ tìpìlẹ̀ tìpìlẹ̀. Ẹ jẹ́ ká ṣèbà òwúrọ̀. Mo jíire o.
Òwúrọ̀ lọ́jọ́, ẹni máa ríre o, ẹni máa ríre o, wọ́n á ṣe bá òwúrọ̀ o, òwúrọ̀.
Mo ní kí n pàwọ̀dà ni, mo ní kí n má wọ̀ tuntun wọ̀, mo ní kí n gba ọ̀nà míì wọlé. Mo ti sọ fún yín pé lórí ètò yìí kò ní máa falẹ̀ mọ́ yẹn. Mo ní kí n gbọ̀nà míì wọlé torí wípé lọ́tún lọ́tún lọ́jọ́ yọ̀, lọ́tún lọ́tún òun lóṣù lé. Bẹ́ẹ̀ ni, ṣebí Yorùbá sọ wípé ó bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ ó dètè, ó bọ́ lọ́wọ́ oṣù ó dàrán mọ́jú. Kó tó di pé ó bọ́, mo yá ṣe kí ni, mo ní kí n gbọ̀nà míì wọlé, kí n wá mú Beautiful Nubia, kí n máa fi kí yín kò wúrọ̀ nínú ilé yìí. Mo jíire lètò, ètò gangan ni Mo Jíire. Ètò yìí ti gbáwọ̀ míì wọ̀ látòní lọ láṣẹ Olódùmarè. Ojú òní tì yín, ẹ ò ní ṣàṣetì, ẹ ò ní padà sẹ́yìn. Iwájú iwájú lọ̀pá ìbí tí ó máa ré sí o. Bẹ́ẹ̀ tí ń múra ibiṣẹ́ lónìí, kẹ́ ẹ ṣe rere o. Mo ní kọ́nà kó là fún yín, kẹ́ ẹ ní ìgbélórí sókè o láṣẹ Olódùmarè. Ẹ ò ní padà sẹ́yìn o. Mo ní ẹ ò ní wà wà sẹ́yìn tí rẹ̀ ń wà. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ló máa rí. Elédùmarè ti tẹ́wọ́ gbà o. Gbogbo ohun tẹ́ ẹ bá bọ́lọ́run sọ lónìí pátápátá ni yóò dàṣẹ. Ó yá, ọmọ yìí bá ń gbé òkè.
And pride, you will find your dreams coming true very soon.
Ìran rẹ yóò ṣẹṣẹ.
Be patient and live within.
Bó o bá ti ní sùúrù,
There will be much progress every
ìtẹ̀síwájú gangan yóò dé fún ọ.
morning. I greet you. How do you?
Ṣáà ti dé Elédùmarè mú.
Morning, I greet you. We
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé lórí ètò yìí, a máa ń fúnra wa ní ìdákọ̀ró ìṣíníníyè lójoojúmọ́, ká ba lè mọ ibi tá a máa yà sí ni, ká sì mọ inú gbá èyí tá a dọ̀rùn lásì. Mojíire lètò, ètò ní Mojíire lórí Utop Radio TV, internet radio tí ò gbàrà ẹnikẹ́ni dá. Èmi ọmọ yín náà ni mo tún ti dé lówùúrọ̀ yìí. Ó yá, ẹ máa tẹ́tí kí ló ń tẹ́lẹ̀ dùbàá ní kí n bá yín sọ lónìí. Ẹ̀kọ́ gbọ́ síwájú díẹ̀ sí ná.
Ojúmọ́ ti mọ́, ara mi, ẹ̀gbéra nílẹ̀, iṣẹ́ ti yá. Ojúmọ́ ti mọ́, ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́nra jìgì ká túnra mú. Oníṣẹ́ ọwọ́, alákọ̀wé, gbogbo ẹni tó wáṣẹ́, ọmọlé.
Ohun tí wọ́n ní kí n bá ọ fi sọ̀rọ̀ lówùúrọ̀ yìí bó ti lọ síbi iṣẹ́, òun ni mo pe àkórí rẹ̀ ní "Olè ní má jẹ́ ó mú ọ mọ́lẹ̀". Olè ní o, má jẹ́ ó mú ọ mọ́lẹ̀.
Ọjọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, ẹ máa jẹ́ àṣebà òwúrọ̀. Let's go, beautiful people.
Òwúrọ̀ lọ́jọ́ ẹni.
Àní olè níṣẹ́, olè ní o, má jẹ́ ó mú ọ mọ́lẹ̀. Òun làkórí ohun tí wọ́n ní kí n fi bọ́ ọ sọ̀rọ̀ lówùúrọ̀ yìí, kí n fi gbà ọ́ nímọ̀ràn bó ti ń lọ síbi okòwò rẹ tó sì ń lọ síbi iṣẹ́ rẹ. Olè ní o, má jẹ́ kó mú ọ mọ́lẹ̀.
One more time, òwúrọ̀ lọ́jọ́ ẹni máa.
Ẹ jẹ́ ká lọ tààràtàrà síbi tí à ń lọ lówùúrọ̀ yìí torí pé òwúrọ̀ lọ́jọ́. Bẹ́ẹ̀ ni, wọ́n sọ pé òwúrọ̀ lọ́jọ́ nílẹ̀ ibìkan ẹmu ni wọ́n fi ń mu, ṣùgbọ́n ní orí Utop Radio TV yìí, íńtánẹ́ẹ̀tì rédíò tí ò gbà ẹnikẹ́ni dá yìí, Iṣẹ́ la fi ń ṣe. Ẹ àìtó kò sí náà lówùúrọ̀ yìí nìyẹn. Bó ti ń jáde lọ, kò lọ ṣe rere. Kí ló ń tọ́ ní kí n fi bá ọ sọ̀rọ̀ lónìí? Ẹ ti mọ̀ pé tẹ bá ti ń gbọ́ instrumental yìí, tó bá ti ń dún ní ṣẹ́ṣẹ́ṣẹ́, tó bá ti ń dún ní kìkìkì, ẹ ti mọ̀ wípé ọmọ Yorùbá tó ti dé o. Ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, mo tún ti dé pẹ̀lú ọ̀rọ̀ látòrí ìtẹ̀mímọ́ wá. Kò sẹ́ni mọ̀ wà bí ọlọ́kọ̀, kò sẹ́ni mọ̀ kàn bí ọlọ́mọ, kò sẹ́ni mọ̀ sọ bẹ́ni tó lọ̀rọ̀. Ọlọ́run gángan lọ̀rọ̀ tí ń gbénú mi, tí mo fi ń ṣe kí ni, èyí tí mo fi ń dá bí ẹdun, tí mo fi ń rọ̀ bí òwe lórí ìkànnì yìí, YouTop Radio TV. Ẹ ó lè ní má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Òun ni ohun tí mo fẹ́ fi bá ọ sọ̀rọ̀ lówùrọ̀ yìí. Bí o ti ń lọ síbi iṣẹ́ rẹ, bó o ti wà lórí bẹ́ẹ̀dì rẹ tó ń nà pọ̀pọ̀, tó ń nà pọ̀pọ̀ yìí, mo fẹ́ kó mọ̀ wípé o lè ní o, má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Kí lóhun tí mò ń sọ? Jẹ́ kí n gbà yín wọlé nítorí ìjọba àkókò. Ọ̀rọ̀ ìmọ̀ kan wà tí mo fẹ́ sáré ṣàyálò rẹ̀ lónìí, ṣebí kí ọ̀rọ̀ tí mo fẹ́ bá ọ sọ kó ba lè yé ọ dáadáa ni. Ọ̀rọ̀ mọ̀hún ló sọ wípé olè kì í wá bí kò ṣe láti jalè, láti pa àti láti parun. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìmọ̀ yìí, mo ní kí n ṣàyálò rẹ̀ kó lè yé ọ ni. Olè ní má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Jẹ́ kí n sọ fún ọ, olè tí mò ń sọ yìí, tí mò ń ṣọ̀nà lọ, tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ fún ọ lówùrọ̀ yìí, tó bá jẹ́ kó mú ọ mọ́lẹ̀, ó ṣe mí láàánú wípé kò sí bí agbófinró ṣe máa gbìyànjú tó, bí wọ́n ṣe lágbára tó, wọn ò lè gba ẹnikẹ́ni tí olè yìí bá mú mọ́lẹ̀, wọn ò lè gbà á lẹ̀ o. Jẹ́ kí n sọ fún ọ bàbá, ìwọ olùgbọ́ mi lówùrọ̀ yìí, mo sọ wípé kò sí bí Àmọ̀tẹ́kùn ṣe lè lágbára tó, bí wọ́n ṣe lè jẹ́ akíkanjú tó, tí olè tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ fún ọ yìí tó bá mú ènìyàn mọ́lẹ̀, má jẹ́ ń tọ́ ọ́. Àwọn Àmọ̀tẹ́kùn fún ara wọn, wọ́n máa sọ ẹni tí olè yìí mú mọ́lẹ̀, wọ́n sọ di àwòmọ́jú tí ẹdìyẹ ń wa adìyẹ núùgò, nítorí wípé olè tí mò ń sọ yìí kò sí agbófinró kankan tó lè mú un. Bẹ́ẹ̀ ni ohun tó lè fi kógojá lọ́wọ́ olè yìí, òun ni pé kó lè má mú ọ mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Wo olè tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àní mo tún tún sọ, mo tún tún sọ, mo tún tẹnumọ́ fún ọ wípé kò sí bí ikọ̀ agbófinró ṣe lágbára tó, tí olè yìí bá mú ènìyàn mọ́lẹ̀, wọn ò lè gbà á. Kò sí agbófinró kankan ò lè gba ènìyàn bẹ́ẹ̀ lọ́wọ́ olè yẹn. Àní Àmọ̀tẹ́kùn bó ti nǹkan lágbára tó, kì bá jẹ́ OPC tàbí ohunkóhun tẹ́ ò kẹ́ pè wọ́n, ìbá jẹ́ àjọ àwọn amúnimádàá, má jẹ́ ń tàn ọ́ jẹ, bó lè bá fi lè mú ọ mọ́lẹ̀, wọn ò lè gbà ọ́ lọ́wọ́ olè yìí. Ohun kan tó lè ṣe tó lè fi kógojá lọ́wọ́ olè yìí ni wípé má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Olè ní, olè ní o, má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Òun lọ̀rọ̀ mọ̀ tí Ọlọ́run dìrìbà ní kí n fi bá ọ sọ̀rọ̀ lówùrọ̀ yìí. Bó ti ń gbọ́ mi, ìwọ ṣáà farabalẹ̀ kó máa tẹ̀lé mi lórí ètò yìí. Wọ́n láyọ̀ nítorí wípé láhàn mi tẹ́ rí yẹn, òun ni bàtà ń ké lótùfẹ̀. Kì í ṣe lótùfẹ̀ nìkan, lórí YouTube Radio yìí a máa ń sọ, a sì máa ń là, torí wípé Yorùbá ló lèdè, Yorùbá ló làṣà, Yorùbá ló ní sá ká sọ̀rọ̀ ká sọ ká yọ kò mú òkun rẹ̀ kúrò. Bẹ́ẹ̀ ni olè tí mò ń sọ yìí, àkóró tí mo fi ń bọ̀ sọ̀rọ̀ níṣẹ́, olè ní má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Olè tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí ó lágbára tó bẹ́ẹ̀ gẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Jẹ́ kí n sọ fún ọ, ṣèbá àwọn olè kan wà láwọn ìgbà kan èyí tá a mọ̀, ṣùgbọ́n olè tí mò ń sọ yìí ó lágbára ju aníní fúnra rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni o, kódà ọkùnrin tá à ń pè ní Oyènúsì àti Ṣìnà Rambo yìí, wọ́n ń gba tírénì ní níwájú olè tí mò ń sọ yìí. Bí àwọn èèyàn bá mú ọ mọ́lẹ̀, àní Aníní àti Ṣìnà Rambo tó bá mú ọ mọ́lẹ̀, ó ṣeéṣe kó o bọ́ tó bá tètè ké sí agbófinró, tàbí táwọn èèyàn lágbègbè rẹ bá tètè bá ọ ké sí àwọn agbófinró, ó ṣe kó gbà ọ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n Aníní, Ṣìnà Rambo àti Oyènúsì wọ́n ń gba tírénì, wọ́n ń gba tírénì lọ́wọ́ olè tí mò ń sọ yìí ni. Tó bá ilé mú ọ mọ́lẹ̀ pẹ́rẹ́, tí ẹ bá ọ nìyẹn. Bó ti ń lọ síbi okòwò rẹ lónìí, láṣẹ Olódùmarè, ire ló máa bá ọ, ibi ò ní bá ọ. Ṣùgbọ́n ohun kan tó lè ṣe fún mi lónìí, tó lè ṣe fún ara rẹ, tó lè fi ran ara rẹ lọ́wọ́, òun ni wípé olè yìí má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Ǹjẹ́ o tiẹ̀ mọ ohun tó jọ mí lójú, tó jọ mí lójú, tó sì burú jáì nípa olè tí mò ń sọ̀rọ̀ rẹ̀ fún ọ lówùrọ̀ yìí? Òun ni wípé olè yìí bó ti lágbára tó, kì í gba owó, kì í gba ilé, kì í gba ọkọ̀, kì í gba wúrà iyebíye. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, kì í gba owó, kì í gba ọkọ̀, kì í gba wúrà iyebíye, kì í gbowó àlùmọ́nì iyebíye lọ́wọ́ ènìyàn. Wò ó, ṣèbí ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ wípé ẹnikẹ́ni tí olè yìí bá ti mú mọ́lẹ̀, kò sí bó tilẹ̀ wù kó lágbára tó, kò lè ní kankan nínú ohun tí mo kà á lẹ̀ yìí. Nítorí wípé, nítorí ibà méjì kọ́, nítorí wípé Ohun tó lè di owó, tó lè di ọrọ̀ tàbí tó lè di ohun àlùmọ́nì iyebíye lọ́wọ́ ènìyàn, òun ló lè yín máa ń gbà lọ́wọ́ ẹni tó bá ti mú mọ́lẹ̀. Ìdí nìyí tí mo fi ń pariwo, tí mo fi ń sọ sókè tantan wípé olè ní o, má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Ìwọ olùgbọ́ mi, òun wò pé ọmọ Yorùbá, kí ló ń sọ lówùrọ̀ yìí? Kí wọ́n lórúkọ olè yìí? Nígbà tí kì í ṣe Aníní, nígbà tí kì í ṣe Oyènúsì, nígbà tí kì í ṣe Ṣínà Rámbò, kí wọ́n lórúkọ olè yìí? Ó jẹ́ má kánjú wo olùgbọ́ mi lówùrọ̀ yìí. Mo mọ̀ pé bó ti ń gbọ́ mi nínú ọkọ̀ yìí, òun lọ síbi iṣẹ́ rẹ̀ ni. Ṣùgbọ́n Yorùbá sọ wípé ẹni a bá ń gbéyàwó bọ̀ wá bá, wọ́n ní kì í ṣe kí ni, kì í garùn. Ṣùgbọ́n kí wọ́n bá dá wọn lágara, kí lorúkọ rẹ̀ tí mò ń sọ pé kò gbọdọ̀ mú ọ mọ́lẹ̀ yìí? Ṣò fẹ́ gbọ́? Ìjáfara ni. Kí ni mo pè é? Ìjáfara ni. Olè, olè ní o. Ìjáfara, ìjáfara gangan òun lè tí mo sọ nípa rẹ̀. Tó bá mú ènìyàn mọ́lẹ̀, wò ó, Àmọ̀tẹ́kùn lè gba ẹni, kò lè gba irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ ìjáfara, nítorí pé olè tó lágbára tí kì í lòbọn, tí kì í lọ̀kọ̀, tí kì í lọ̀dá, tí kì í lo ohun ìjà ogun, ṣùgbọ́n ó lágbára débi pé tó bá mú ènìyàn mọ́lẹ̀, irú ẹ̀dá ènìyàn bẹ́ẹ̀ kò ní lè bọ́. Ìjáfara ni. Ìyẹn ni Yorùbá fi lọ tó fi bọ̀ wípé ìjáfara léwu. Bẹ́ẹ̀ ni, ìjáfara ṣe kí ni? Ìjáfara léwu. Olóyìnbó náà sì wá ti ọ̀rọ̀ Yorùbá lẹ́yìn náà sọ wípé procrastination is a thief of time. Procrastination sẹ́ is a thief of time. Ìjáfara tó rí yẹn, ó lè ní tí ń ṣe kí ni, èyí tí ń jani lólè àkókò. Ǹjẹ́ o ṣáà mọ̀ wípé àkókò tó rí yẹn gangan òun lówó? Bẹ́ẹ̀ ni, bí ìjáfara bá ti lè mú ọ mọ́lẹ̀, wò ó, ó ti di dandan kó ṣe kí ni o, kó o pàdánù owó tàbí kó o pàdánù àwọn àǹfààní oníye olówó iyebíye. Bẹ́ẹ̀ ni, má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Bó bá lè mú ọ mọ́lẹ̀, wò ó, o lè fi omijé ṣe kí ni, fi máa wá àǹfààní èyí tí ìjáfara bá gbà lọ́wọ́ rẹ̀. Kí ló ń tà ń pè ní ìjáfara? Nítorí ìjọba àkókò, ìjáfara jẹ́ kí ènìyàn máa fi ohun tó yẹ kó ṣe lónìí kó máa fi dọ́là. Hey! Ohun tó bá yẹ kó o ṣe lónìí, má má fi dọ́là. Ìdí abá méjì kọ́ o. Ìdí ni wípé ohun tó yẹ kó o ṣe lónìí, tó o bá fi dọ́là, iye tó yẹ kó o ná lórí ohun tó yẹ kó o ṣe lónìí, tó o bá sọ di ọ̀la, ó ṣeé ṣe kó má bá ní iye bẹ́ẹ̀ mọ́ bó bá di lọ́la o. Ìdí nìyí tó fi jẹ́ wípé ìjáfara fi jẹ́ olè tí o kò gbọ́dọ̀ gbà láàyè láti mú ọ mọ́lẹ̀. Bó bá mú ọ mọ́lẹ̀ pẹ́rẹ́, wò ó, mo kúkú sọ fún pé mo wí fún ọ o, nítorí pé awífúnni kó tó dání tó rí yẹn ń kọ́, òun gángan ní àgbà ìjàkadì. Ọmọ Yorùbá ń fọn tantan nítorí pé ohun tá a bá fún sínú ìpè, òun nìpè máa ń gbé jáde. Ohun tá a sọ sí mi létí lákòókò yìí lòwúrọ̀ yìí, òun ni mo fi ń gbà ọ́ nímọ̀ràn lórí ètò Mojíire pẹ̀lú èmi ọmọ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́. Ó lè ní o, má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Ìjáfara léwu, ó sì ṣe kí ni, ó sì máa ń sọ ní di akúrẹ̀tẹ̀ ni. Ohun tó sọ ọ̀pọ̀lọpọ̀ di chief tenant nínú ilé mẹ̀rẹ́ǹtì lónìí, òun ni wípé wọ́n fi ìgbàlà wọn dọ̀la. Ẹ nígbà tí iná wọn ń jó, wọn ò kúkú fi jó nǹkan kan. Wọ́n ń sọ wípé tó bá di lọ́la màá ṣe é, bó bá di lọ́la wọn ó ṣe é. Nígbà tó tàsìkò, òkété wá bòrù mọ́ wọn lọ́wọ́. Wo ohun tó bá yẹ kó o ṣe lónìí, má sọ ọ́ dọ̀la o. Mo sọ yìí, mo dúró ná. Tó bá di lọ́la láṣẹ Olódùmarè, wọ́n máa tẹ̀síwájú lórí àkòrí tí mo pè ní olè ní, má jẹ́ kó mú ọ mọ́lẹ̀. Ìjáfara léwu o, má fi ohunkóhun jáfara, má fi falẹ̀. Wọ́n sọ díẹ̀ fún ọ nínú ohun tí mo rí, tí ìrírí tí mo rí nípa ìjáfara bó bá di lọ́la láṣẹ Olódùmarè, àti àwọn ewu tí ń bẹ nínú ìjáfara. Torí náà ni mo sọ fún yín wípé ẹ má fi ohun tó yẹ kẹ́ ẹ ṣe lónìí, ẹ má sọ ọ́ dọ̀la. Mo jíire o, mo jíire lẹ́tọ̀ pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá àjorúkọ bí òyìnbó. Ó tún di lówùúrọ̀ ọ̀la láṣẹ Olódùmarè. Olódùmarè, ẹ kú ojúmọ́. Aago tẹlifí bá ọmọ Yorùbá sọ̀rọ̀ rẹ̀ 08164227860, lẹ́ẹ̀kan sí 08164227860. Mo jíire o.
Mo dúpẹ́ pé